ALF Yorùbá TV.
Ọ̀sán tún ti já, ọ̀run ti dọ̀pá, bẹ́ẹ̀ ni eyín ti ká, ilé ẹ̀rín ti dòfo báyìí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lórí ìkànnì ALF Yorùbá TV ní yàjóyàjó òní sọ fún wa nípa ti orí adé Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó jẹ́ Olùbàdàn ti ìlú Ìbàdàn, wípé kábíyèsí ọba ti wàjà báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jáde lóòrọ̀ kùtùkùtù ọjọ́ keje inú oṣù keje ọdún tá a wà yìí, wípé kábíyèsí ó dágbére fúnlé ayé yìí pé ó dìgbò ṣe. Ẹ rántí wípé kábíyèsí Ọba Ọlákùlẹ́hìn Owólabí wọn ló gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olùbàdàn ti ìlú Ìbàdàn ní ọjọ́ 12 nínú ọdún 2024, tí sì ń ṣe déédéé Olùbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì. Bẹ́ẹ̀ ni Olùbàdàn ṣe ayẹyẹ ọjọ́ìbí 90 ọdún, ìyún 90 years, níbi ọjọ́ 2 sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí ìwádìí àti ìròyìn tí ń tẹ̀ wá lọ́wọ́ wípé kábíyèsí Ọba Owólabí òun ni wọ́n bí ní ọjọ́ 5 ọdún 1935 nínú oṣù keje náà. Kábíyèsí ló lo ọdún kan ṣoṣo lórí àlééfà gẹ́gẹ́ bí Olùbàdàn ti ìlú Ìbàdàn. A tún máa fún wa ní ìròyìn míì nípa bí ètò ìsìnkú Olùbàdàn tìlú Ìbàdàn bí ó tún ṣe máa wáyé ní ọjọ́ iwájú. A kí gbogbo àwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn látòrí àwọn olóyè wípé wọ́n kó aráfẹ́rakù, wọ́n sì kó ìpapòdà Ọba Ọlákùlẹ́hìn tó ṣe bẹ́ẹ̀ tó wájà báyìí. Elédùmarè yóò jẹ́ kí gbogbo wa ká pẹ́ ká dògbó lókè pẹ̀. Ìkànnì ALF Yorùbá TV ló ṣe bẹ́ẹ̀ mú ìròyìn yìí wá sójú mọ́ọ̀máwòrán fún yín fún tásìkò yìí. Ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì yìí ní yàjóyàjó, bí nǹkan bá ṣe ń lọ la ṣe ń gbé. A tún máa fún wa níròyìn míì láìpẹ́ yìí nípa ètò ìsìnkú Ọba Ọlákùlẹ́hìn Owólabí Olùbàdàn ti ìlú Ìbàdàn tó jẹ́ ti ẹlẹ́kẹtàléní ogójì irú rẹ̀. Àwọn ni ọmọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́ yàyàmọ́yà, òkè gúlútú tá fi ń bàṣàbàrí, igbó sùúrù náà fi ń pológun. Ológun ò ní kéré, àṣàbàrí ò kọjá. Lọ́jọ́ tó bá dijọ́ èrè ẹja ránṣẹ́ pológun, bó bá wá dijọ́ ìjà ńkọ́ ẹja ránṣẹ́ pàṣàbàrí. Màrímà kọgun, Ìbàdàn nílùú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódò gẹ̀rí lójú ogun, owó kẹ̀ǹbẹ̀ ríbi ìjà. Àtọ̀rọ̀ fún kábíyèsí Ọba Ọlákùlẹ́hìn Owólabí wípé kédùmarè kó bá wà pẹ̀lú àwọn ẹbí àti ará tán fi kalẹ̀. Ẹ sọ̀scribe sórí ìkànnì yìí, á tún máa fún wa níròyìn míì láìpẹ́ lórí ètò ìsìnkú orí adé náà.
ALF Yorùbá TV.